Nígbà táwọn inú Akeem ń sọ, wọ́n mọ̀ yìí pé wọ́n fẹ́ kéde àwọn èèyàn ya ni. Tó bá yẹ kó náà lọ wọlé kó rí taari. Sẹ́wọ́n ìdàlẹ̀ ẹ mẹ́jọ àmọ́ sọ kí ni ká mọ̀ sọ ọmọ. Sẹ́wọ́n náà ọ̀nà tó fẹ́ jẹ́ pé wọ́n ẹ̀jẹ̀ àmọ́. Ṣé ń tẹ́ ẹ̀kọ́ náà fún wa? Ṣé kìí ṣe bẹ́ẹ̀ mọ́ ni? Mr. J, ìtẹ́ ẹ̀kọ́ náà fún wa ṣé kò rí bẹ́ẹ̀ mọ́?
Allah.
Ẹ bẹ́ẹ̀ ilẹ̀ ẹ̀kọ́ náà fún wa.
قد كان خير مرسلين قبل الوجود الأولين ولم يكن من جدل ليصلنا مواصل على
Ẹ afa yìí.
سلام على ما قال يا رب أمتي أجرهم من النيران قال نعم نعم. وإن تسألوني عن حبيبي وسيدي وتوى حبيب الله من غير ما وما فوقتي وساعتي النبي محمد.
Sallallahu alayhi wa sallam.
Òṣìbá Yorùbá nàbì kí n gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Rakiti wasaati sọ̀rọ̀bùtù lídìkìrì. Mo fẹ́ yí kíkálẹ̀ àwọn ẹni Ọlọ́run ní ọmọ bàbá lámúlé. Mo kí bàbá mi àgbẹ̀ olówó èrí mi. Bàbá ọlọ́dún Ọlọ́run jẹ́ ṣe èyí pẹ́ ọlá Ṣéèkù Ibrahima. Mo káwọn ẹni Ọlọ́run ọlọ́jẹ́ máa fi ṣe Ibrahim. Lillahi amúdí súnmọ́ ṣukúrì ṣáìlà. Gbà fọlọ́run kó gbà fánàbì. Gbà fún ìyá ẹ̀sẹ̀ tó sojú wọn. Ọmọ Adáwọn ló ní sítórì, Aláwùsá àti gàgà ló ní glory. Glory la gbé fún ṣé Ibrahim. Kò sóhun ọmọ o, àti kọ́ ó ti gbẹ. Àfọláyìn ṣe àfi bí àbùkátà omi àmúṣẹ̀mí ni wọ́n ń fún wa mú. Oúnjẹ àjẹyè nínú fẹ́lá ṣe Ibrahim. Yàbá àmọ́
Gbogbo ayé ní panupọ̀ ṣàdúrà fún Mọ̀wúlánà Saiful Qadiriyya.
لقد فاز بالي
Bàbá Sọ̀lá tí mo ti sọ tipẹ́tipẹ́.
للمهيمن مسجدا.
Tí wọ́n bá ń pe gbogbo wa lóní gbìyànjú ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ onírìísí ẹ̀sẹ̀gbẹ́ olóṣòlẹ̀ bá.
لقد فاز بالي للمهيمن مسجدا.
Sọ̀látùl Fátíhì odidi kan.
بناؤك هذا.
La ilaha illallah Muhammadu Maulana.
Gbogbo oore tó wọ̀ lọ ni wá ẹsẹ̀ tìlú yìí, àwọn tí wọ́n bá nẹ́bì jagun tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn tí wọn ò rí fọ́dílù wọn lò lánàá lọ́lọ́run darí sí lọ́rin.
سبقت الكل بالإخلاص
Bẹ́ẹ̀ bá bá yín ṣèdíje yóò kàn ṣubú dànù. Mo máa ń sọ fáwọn èèyàn pé mi kì í ṣe competition nítorí pé irú kádàrá tí mo fẹ́ lò láyé yìí rí steering rẹ̀ lọ́wọ́ yàn.
الله.
Ẹni tó bá ti wo orú pé mọ́tò rẹ̀ náà ní ń lò yín wá ń sáré jù ọ lọ ló lè máa bá sáré. Àlejò wà fíìdì yìí tó kálukú ara ó yàtọ̀.
حياكم الله.
Ẹni bá mọ value tí wọ́n ń pè ní mission yóò mọ difficulty tó wà níbi kéèyàn tó accomplish project.
سبقت الكل.
Lójú kan náà ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ léwu.
سبقت الكل.
Tẹ́lómi bá bẹ̀rẹ̀ dédé tẹ́bi fẹ́ǹsì mọ́ríkàsì wọn dédé tẹ́bi fẹ́ǹsì ẹ̀hún tẹ́lómi bá bẹ̀rẹ̀ rẹ̀ yóò ti kú.
حياكم الله.
Bàbá ọ̀tẹ̀ ẹ̀ ní ma padà sí ibú.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tí èèyàn fi tán pé àyàn ṣe ní bíbí tó ní títọ́ báyìí ń bẹ lára yín.
Níjọ́ tí àwọn mìíràn rò pé ti tán fún wa.
خير الذاكرين.
Naam.
إلى الأمام.
Níjọ́ tí àwọn mìíràn rò pé ó ti yẹ ẹ́ lẹ̀ fún wa.
وقاك.
Igbe àwọn ọ̀tẹ́ Amiru Jésù ti kú, àwọn ọmọ òun náà ti kú nù.
وقاك.
Amiru Zakirina.
Sẹ́ẹ̀mẹ̀ táwa Súfìlà fún wọn lọ́rọ̀ sọ nǹkan méjìlá nílọrin nísìnyí. A ní kó jẹ́mu Ìlọrin tí gbogbo òlú ò tó bẹ́ẹ̀ kó ní agbẹnusọ̀hún.
Tí wọ́n ń sọ lórí Facebook pé ká gbẹ́nu sọ̀hún, àwa àlọ́rin láti kọ́kọ́ sọ pé káwọn bàbá wọn gbẹ́nu sọ̀hún làwọn náà fi ń rí wí wò tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
عبادة بعدها زهد كما بان.
Ẹlẹ́ẹ̀kejì ni ti Súfí. Ẹ lọ wo gbogbo òlú tá a bá dé, tó a bá ti jẹ́ lọ́rin mọ́ lọ lùkẹ́jọ́ kan inú gbó ni lọ́nà Ilé Ifẹ̀ ni mo wá débẹ̀ kú wá kú. Mo sì wà ní ìtìdáyà èyí tí ìbábá ṣe ń kírun sókù la, àmọ́ mo mọ̀ yí pé wákà mẹ́rin náà ẹ wọ́n máa ṣe kábà mẹ́rin náà ni. Mo yọ báyìí sáré mo kéré, gbogbo àgbàlagbà wà mẹ́wọ́n ní Ìlọrin ní ó kírun sí la. Àwọn aláṣọ fún àwọn bàbá wa yóò jẹ làwọn náà fi sọ bá a jẹ wọn ò tó bẹ́ẹ̀ jọ.
ومن تصوف بالإخلاص ما هان.
Ọmọ Ìlọrin, ẹjẹ́ àparadà, wọ́n ti dé ibà wọn dé bá wa, ẹ jẹ́ kó wọ́n bá wa digbí ìwé ẹ̀ lọ́mọ máa ń sàkíyèsí yìí.
Allah.
Nígbà táwọn inú Akíìmù ń sọ, wọ́n mọ̀ yìí pé wọ́n fẹ́ kéde àwọn èèyàn ya ni, tó bá yẹ kó náà lọ wọlé kó rí tarí. Sẹ́wọ́n ìdàlẹ̀ ẹ mẹ́jọ máa sọ kí ni ká máa sọ ọmọ sẹ́wọ́n náà ọ̀nà tó fẹ́ jẹ́ pé wọ́n ẹ̀jẹ̀ àmọ́ ṣé ń tẹ́ ẹ̀kọ́ náà fún wa, ṣé kìí ṣe bẹ́ẹ̀ mọ́ ni. Mr. J, ìtẹ́ ẹ̀kọ́ náà fún wa, ṣé kò rí bẹ́ẹ̀ mọ́?
Allah.